O Sunday Igboho, etí rẹ mélòó tó ò lè mọ wo ètò mi? Yorùbá ò ṣe é kú fún o. Ìtí mò ń wí fún Ọ̀yọ́, Yorùbá kò ṣe é kú fún. Má jẹ́ nìkan ó tì ọ́ lu báàbù wáyà o. Ọlọ́run ti ṣe é. Yorùbá lọ fẹ́ gbàmìnira, Yorùbá lọ fẹ́ kọ́ jẹ lọ, Yorùbá ti jẹ lọ o. Nígbà tí Ọbásanjọ́ jẹ lọ ń jò ó ní ìgbà náà làwọn Àsàrídòkúbọ̀ ni wọ́n ń da Niger Delta láàmú, tí wọ́n ń kógun ja Niger Delta, tí wọ́n ń fọ́ gbogbo ilé epo. Ọbásanjọ́ ó kó gbogbo àwọn Àsàrídòkúbọ̀, ó bá wọn ṣe meeting: "Ẹ lọ́ọ́ kó bọn yín wá, ẹ dàbọ̀n lẹ̀, ẹ jẹ́ àjọ ṣe kínní yìí." Gbogbo wọn ló dolówó, ó fún wọn lówó, ó fẹ̀yìn wọn tì. Kí lẹ fi á máa ṣe? Inú àfàǹjọ́ náà tí wọ́n fi dá Ministry of Niger Delta lẹ̀, ọwọ́ dọ́là ọ wà lórí iye tí wọ́n ń gbà kọ́ ní gbogbo àwọn state yòókù ń gbà o.
Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin bàbá wa. Ẹ kú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àtọ̀rọ̀ Nàìjíríà wa. Ìlágbọ́rọ̀ Ọlọ́run, àkúkú ní jẹ̀bi, ọ̀tá ló máa jẹ̀bi, àwọn àṣìtánì ẹ̀dá ló máa jẹ̀bi. Èmi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lẹ́ni. Comrade Ewédọ́gbọ́n ló pè mí pé àwọn fẹ́ sọ̀rọ̀ torí àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, but mo kàn ní láti appreciate àwọn bàbá yìí. Mo ní láti appreciate wọn torí pé ọ̀rọ̀ gidi ni wọ́n sọ fún àwọn bàbá wa, advice gidi ni wọ́n fún wọn yẹn. So mo dẹ̀ tún fi àsìkò yìí kí Casmo Media náà. Mo rí i pé àwọn náà ṣakin, wọ́n sọ̀rọ̀ gidi fún bàbá yìí pé téèyàn bá ní pé kóun má tẹ̀, tó bá fẹ̀ tẹ́ lọ́yàn jù, kéèyàn má kú ni kéèyàn sáré ẹ̀. But àwọn ẹlòmíì wà, àwọn ò fẹ́yàn dénú, wọ́n máa ní nìṣó ń bẹ̀. Mò ń wẹ̀ máa jó lọ, mò ń wẹ̀ yẹn ló pọ̀ jù lára ọmọ ayé. Tó bá délẹ̀ tán, olójú ẹni tó máa dúró. So ọláwọn náà ọ̀rọ̀ kékeré kan táwọn fẹ́ sọ, but torí àwọn tó believe pé Comrade Ewédọ́gbọ́n máa ń sábà wà pẹ̀lú àwọn side kan ni wọ́n ṣe láwọn fẹ́ sọ̀rọ̀ lẹ́nìí. Màá dẹ̀ kọ́kọ́ play voice àwọn ara wọn àti àwọn tó ń sọ̀rọ̀ nípa ó ṣe ọ̀rọ̀ adelé kò ṣe adelé. Wọ́n ní tí mo give táwọn kan dẹ̀ takò, tí ó dẹ̀ ju ọ̀sẹ̀ kan lọ, tá dẹ̀ gbọ́ pé àwọn adelé kan lọ ṣe kinní kan, táwọn kan sọ pé àwọn adelé kọ́ and all that láì fẹ́ ṣiṣẹ́ láàárọ̀ yìí. Mo kí n lẹ́ẹ̀kan sí mo mọ̀ bóyá fẹ́ gbóhùn sókè fáwọn ará ilé, bóyá máa kí wọn.
Mo kí ẹ̀yin bàbá mi, mo dẹ̀ kí ẹ̀yin ìyá mi.
Àfà ọkùnrin ni.
Inú yá dùn, ọkàn yá balẹ̀, ojú ní tiwa.
Bàbá mi àpótí ẹ̀rí ìkàlẹ̀ sáà ní ẹ̀kúṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Family àti everybody lára nìyẹn kọ́. Ẹjọ́ mi kí bọ́dà mi tó máa wà pẹ̀lú yín every time yẹn. Mo wà ọ̀pọ̀ tó àṣẹ nísinsìnyí program yìí tí ẹgbẹ́ síta ní ìrọ̀lẹ́ yìí. Orí ẹnu mo ní kí n comment sí. Mo orílẹ̀ ìgbádùn yín gan gidi, mo lè respect nǹkan dáadáa. Ṣùgbọ́n mo ṣe ara ọ̀rọ̀ tí mo gbọ́ ẹnu nínú ilé dákẹ́ wọn láti sọ̀rọ̀ síta, ẹ̀kọ́ tí bá sọ síta ẹni mọ́ tó wà lọ́kàn mi. Ẹ̀mí mẹ́rin comment pé àwọn Àgbẹ̀kọ̀yà, ìjọba Nàìjíríà recognize wọn. Pé so bí a ti àwọn tí ó tẹ̀ fi sọ̀rọ̀ bí nípa ti Àgbẹ̀kọ̀yà yẹn, mo rí pé sọ̀rọ̀ indirectly pẹ̀lú àwọn akọgun àdélé tí ìyá Onítìrí fẹ́ gbé síta. Indirect speech lẹ́ ń give yẹn sà, pé kí àwọn kan má wà bá yín, pé kí Àgbẹ̀kọ̀yà wá join wọn, pé kó má wà, pé kò wà, kò right, kò proper, pé Àgbẹ̀kọ̀yà ní purpose wọn, functions wọn ò ní security of Yorùbá land. So mo rò pé comment make bẹ́yẹn, indirectly you are talking to akọgun tí àwọn àdélé fẹ́ gbé jáde.
Number one, nǹkan tí bàbá yìí sọ tí wọ́n fi misunderstand mi ni pé wọ́n ní mo takù àwọn adelé indirectly, pé bóyá mi ò like wọn àbí mi ò welcome idea wọn. No, but the truth is, òun náà ló ti ṣẹlẹ̀ tí gbogbo ayé ti fojú rí. Ẹ̀yin náà dẹ̀ rí ibi tí ọ̀rọ̀ tó ti padà gbé àwọn èèyàn dé àti sọ lẹ́nu tó ń jáde pé ẹni tó bá máa lóhun security fúnlẹ̀ Yorùbá á jẹ́ni tí àwọn èèyàn mọ̀, táwọn ìlú mọ̀, if possible tí federal government mọ̀, tó recognize ẹ̀ pé yes, ok, àwọn Delta Avengers àbí kí làwọn yẹn pè, àwọn Niger Delta ń sìn, ìlú mọ̀ wọ́n pé wọ́n jà fún ìlú wọn ni. So àwọn tí Yorùbá sì ní sìn tó recognize làgbẹ́kọ̀yà, àwọn OPC kan náà wà, party kan náà wà níbẹ̀ tí wọ́n recognize. Pé tẹ́yìn bá sọ pé yẹn délé fẹ́ jáde, èmi rò wípé mi ò tako ìrìn àjò ọmọ Yorùbá kankan o fún tẹ̀síwájú, ṣùgbọ́n kì í ṣe ká lọ máa ṣèwà hooligans kiri o. But ẹ jẹ́ káwọn èèyàn kan recognize yín, kó má bàa kó yín ní terrorist àbí kó má bàa gbé yín, torí orúkọ tó ń pè àwọn tó lọ yẹn sìn, orúkọ tó ń pè wọ́n ní àfìjà àfipágbàjọba ni mo gbọ́ pé àwọn rédíò tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. So la fi ní pé kéèyàn rò kó tó ṣe, kéèyàn mọ nǹkan tó fẹ́ ṣe, kéèyàn má jà àjàdíjú. Èyí mo fi sọ̀rọ̀ yẹn gbà pé irú àwọn Àgbẹ̀kọ̀yà yẹn, àwọn OPC yẹn, wọ́n recognize wọn, but nǹkan tí bọ̀dá yìí sọ ni pé mi ò support move wọn, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀.
But ó wá ṣẹlẹ̀ tán sìn, ẹ̀yin èèyàn ríbi tí wọ́n ń yí mọ́ wọn lọ́wọ́ lọ lọ́dẹ̀ rí pé wọ́n tún fẹ́ máa dárúkọ, wọ́n fẹ́ máa pè àpótí ẹ̀rí tí ò dẹ̀ mọ̀ kankan pa ara nǹkan tí a fẹ́ clear fún yín láàárọ̀. So ọ̀rọ̀ àárọ̀ yóò gba ká jókòó, ká máa rush ara wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú díẹ̀.
So but ìbéèrè tí mo fẹ́ ṣẹ̀fẹ̀ béèrè ni pé káàzùn pé àwọn adélé jáde, táwọn akọ̀gbọ́n wọn dẹ̀ jáde, àwọn Àgbẹ̀kọ̀yà iṣẹ́ wọn máa fọ́dọ̀ wọn máa wò ni wọ́n fẹ́ kẹ́ bá mi dáhùn.
Wọ́n ní àwọn fẹ́ kí n dáhùn, ṣé táwọn adélé àwọn bá dé, táwọn bá dàrú, àbí tó bá tún ṣe, àbí táwọn bá sọ dariwo, ṣé àwọn Àgbẹ̀kọ̀yà fẹ́ fold the arm ni? Àwọn Àgbẹ̀kọ̀yà ò fold the arm. I'm one of Àgbẹ̀kọ̀yà mouthpiece for now. Peace of Yorùbá land, ká má gbógun tira wa, ká má gbógun tó lóṣèlú wa, ká má gbógun tó ọba, gbógun ti jòyè. Àwọn òdẹ̀bẹ́ ẹnikẹ́ni ṣe, ṣùgbọ́n àwa dúró fún peace of Yorùbá land. Ìyẹn ni èmi ń sọ ń sìn. So tó bá ti jẹ́ pé nǹkan tó máa má láfíà fún Yorùbá ni, wọ́n á dúró tì yín. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé jàgídíjàgan kọlu ilé iṣẹ́ ṣe, Àgbẹ̀kọ̀yà ò ní dúró. Wọ́n ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. That is another point.
Ìbéèrè yẹn sà, àwọn some of the speech tẹ́ make yẹn, ó irritate mi, ó dẹ̀ ká mi lára, so.
Wọ́n ní ọ̀rọ̀ mi pé àwọn fi respect sọ pé ó irritate àwọn, pé mo advice wípé ẹni tó bá máa lóhùn jáde lórúkọ Adélé, kó jẹ́ ẹni tó responsible, tí àwọn security officer gan tí wọ́n á recognize, tí ó ń ṣe pé ṣe máa wá paper kan àbí nǹkan kan, ID card yẹn lásán, wọ́n á ti mọ nǹkan tó stand fún. So wọ́n ní pọ̀rọ̀ yẹn irritate. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ máa fọkàn bá lọ o láwọn tó sọ wípé àwọn tá a jọ ń ṣiṣẹ́ nìyẹn.
So ẹ̀gbọ́n lẹ́dẹ̀ jẹ́ sí mi lè sọ̀rọ̀ sí yín àtọ̀, but wíì kámẹ́rà náà mo ṣàfihàn sọ̀rọ̀ báyìí tí àwọn adélé.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á pọ́n yín lé o, bẹ́ẹ̀ ṣe pọ́n wa lé pé ẹ ò sọ̀rọ̀ sí wa, ẹ kàn mú mọ̀ràn wa ni. Ẹ ṣé.
Bá jáde, tá àkọ́gún jáde, káàsùn kó bá di yánpọnyánrin, á pé by fire by force, a máa kúrò nílẹ̀ Nàìjíríà sá, a máa dádúró. Ìyàwó oníṣìírí sọ last Sunday pé a máa dádúró sẹ́ tó bá máa fà la máa fún tètè wá rí bẹ́ẹ̀ yẹn. Ṣé àwọn Àgbẹ̀kọ̀yà yín, torí pé Nàìjíríà ló fún wọn ní license, ló approve wọn, ṣé wọn àwọn náà máa wò ni? Ẹ dẹ̀ sọ pé they are there, their main functions is the security of Yorùbá land. Mi understand àárín yẹn sà.
Ok, nǹkan tẹ́ ẹ understand ó ní sà, nǹkan tí federal government mọ Àgbẹ̀kọ̀yà fún ni security ilẹ̀ Yorùbá, oko àtọ̀nà, àwọn farms wa àtàwọn àdúgbò. So nǹkan tí mo fi sọ, tèmi ń sọ ń gbà yẹn ni pé anybody tó bá lóun náà fẹ́ jáde irú ẹ̀ fúnlẹ̀ Yorùbá nítòótọ́, tí ò dẹ̀ fẹ́ kọ́ sọ òun lólè, tí ò fẹ́ kọ́ kóun gbé òun lọ sẹ́wọ̀n àbí gbé òun lọ court, á ríru àwọn èèyàn bẹ́yẹn pé báwo lẹ ṣe ń ṣe. Kì í ṣe máa sọ pé kọ́ wá jọ yín, báwo lẹ ṣe ń ṣe tí ẹ ò fi dèrò ẹ, tí ò fi dẹjọ́ mọ́ yín lọ́wọ́? Ṣé kò máa padà jọ kún dẹjọ́ lọ báyìí? Mo rò pọ́rọ̀ mi á máa yé yín díẹ̀díẹ̀, torí àwọn ẹlẹ́nu játijàti kan tọkàn máa dédé máa sọ̀rọ̀ wípé ẹ kò sí ẹnìkankan tó lè sọ wòlíì, kò sẹ́nìkan tó lè sàsọtẹ́lẹ̀. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ lánàá, tó bá ti ń ṣe léni, ẹ bẹ̀rù ọwọ́ lọ́nla rẹ̀. Ability kò abínibí kò ń ṣẹgbẹ́ ability o. Ẹ jọ, n fẹ́ kẹ́ máa mọ̀ yín sọ́kàn yín láti ní lọ.
Mi understand àárín yẹn lórí ní àwọn Àgbẹ̀kọ̀yà ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ o. Ẹ̀ ẹ̀ mi mọ ibi tí wọ́n ṣiṣẹ́ síbẹ̀, wọn kò wọ́n ṣiṣẹ́, but mi ì rí ibi tí wọ́n ṣiṣẹ́ yẹn sí o. So tí àwọn Àgbẹ̀kọ̀yà bá ṣe.
Ok, ẹ jẹ́ kí n dúró bí torí ọ̀rọ̀ yẹn gùn. Ẹ adè ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a yìí fẹ́ ṣe lénìí. Ẹni ẹ ò mọ ibi táwọn Àgbẹ̀kọ̀yà ṣiṣẹ́ sí. Ẹ jẹ́ kí n wá ṣàlàyé fún yín. Tí àwọn Àgbẹ̀kọ̀yà ò bá ṣiṣẹ́, OPC wọn ò lè bẹ̀rẹ̀ OPC. Tí àwọn Àgbẹ̀kọ̀yà ò bá ṣiṣẹ́, kò lè sáàyè fún OPC, kò lè sáàyè fún ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ Yorùbá, kò lè sí àyè fún Yorùbá Nation. Táwọn Àgbẹ̀kọ̀yà ò bá ṣe iṣẹ́ táwọn Àgbẹ̀kọ̀yà ṣe nígbà yẹn, òun ló di Yorùbá Nation yìí. So tẹ́ bá fẹ́ ṣe tí ò ní dá wàhálà lẹ̀, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ tó kàwé ti wọnú Yorùbá Nation, wọ́n ti gbà á. Ẹ wà ní sọpọ́gbọ́n òwe nìkan àbí ọgbọ́n agbára èmi nìkan ni mo mọ̀ ọ́n ṣe jù, èmi ni mo ní connection jù. No, ẹ máa padà béèrè ẹ kí lẹ́ ń pè, ẹ máa padà béèrè ìwé ìrìnnà, map, lọ́wọ́ àwọn tó ti ṣáájú níbẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, olúwẹ̀ máa fẹsẹ̀ kọ́lẹ̀. Mo rò pé bẹ́ẹ̀ yẹn ni ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe mistake tí ò yé wọn. So ìyẹn lọ́rọ̀ ti bọ̀dá yẹn. Ọ̀rọ̀ tó sọ pọ̀, but ìwọ̀nba tí mo ṣe lè play tó bá ẹ̀kọ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ mu, òun náà ni mo ti play yẹn nínú ọ̀rọ̀ tiwọn. Ọ̀rọ̀ ẹnì kejì náà tó wá fẹ́ dà bẹ́ẹ̀, ẹ túbọ̀ nǹkan tí yẹn sọ. Ẹnì kíní ní pé àwọn ò understand mi lórí ọ̀rọ̀ Adélé. Ẹnì kejì ní pé kí n lọ bá wọn òmìnira sọ̀rọ̀ torí pé àwọn ni mò ń ṣiṣẹ́ fún. Ṣẹ́ni pé ó takora àwọn tó wà bẹ́ẹ̀ náà, wọn ò understand ibi tí mo dúró. Ẹ̀yin ní pé kí n lọ bá wọn sọ̀rọ̀, kó má dàbí pé mi ni mò ń sọ. Ẹjọ́ ẹ̀yin èèyàn yín náà fẹ́ tí ara yín bọ́ kájọ George láwọn tọ́pọ̀ lọ́wọ́ bá straight tí ò ń ṣe àwọn alábòsí tó ń wá nǹkan tó fẹ́ jẹ kiri tó láwọn ṣe Yorùbá Nation.
Àfà, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o.
Èmi ni bàbá yín pè láàfáà o.
Ẹ kú iṣẹ́ o. Mo ní kí n fún yín ní àmọ̀ràn bí Ọlọ́run á jẹ́ owó yín létí. Tẹ́ ẹ bá rí inú rí wípé kí ni mò ń sọ. Àfà, àfà, ọkùnrin ní ẹja jọ sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin o. Ẹ control àwọn ará yín kán yé bú bàbá Akíntóyè àti Chief Sunday Ìgbòho mọ́ o.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó ní kí n control àwọn ará mi wo. Mo ti sọ fún yín, ẹ má pè mí síbì kankan. Mo kàn fẹ́ràn bàbá Májàsọ́lá ni, mo kàn fẹ́ràn Ìbà Gani Adams ni, mo kàn fẹ́ràn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá nítorí pé ọmọ Yorùbá ni mí, ọmọ Ilé Ifẹ̀ ni mí. Ìyá mi l'Abẹ́òkúta. Ìṣẹ̀ṣe Yorùbá ni mo bá dúró, promotion Yorùbá ni mo bá dúró. Mo bẹ̀rẹ̀ lóòótọ́ pẹ̀lú wòlíì, ṣùgbọ́n ṣá, ibi tí mọ́lẹ̀ dárí mi gbà nìyẹn pé kí n promote. Kí ni mo á fi jẹ̀bi pé mi ò takò wọ́n? Àwọn èmi kọ́ lè máa rán sí wọn. Àwọn tọ́jọ́ ń ṣèpàdé, tọ́jọ́ wà ní cabinet lè máa rán sí wọn. Àwa defend gbogbo ilẹ̀ Yorùbá ni, gbogbo ilẹ̀ Yorùbá ni. Bí kẹsàn pé fẹ́ rán mi sí Tinubu ń sìn torí mo ti ń ṣàdúrà pẹ̀lú àwọn èèyàn Tinubu, àbí torí mo ti ń advice pé kó má bá Tinubu jà. No, mo kàn ń ṣe tèmi fọ́lọ́run ní kọ́lọ́n san mí lẹ́san. Ẹ̀yin náà gbàdúrà yẹn, gbogbo ẹni tó ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátá, àtẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ mi, kọ́lọ́n san yín lẹ́san. Ìrìn àjò tí gbogbo àjọ rìn lórí ọ̀rọ̀ Yorùbá yìí, kọ́lọ́n san gbogbo alẹ́ san ẹ̀, ká kẹsàn ẹ̀, kọ́mọ kẹsàn ẹ̀, káya kẹsàn ẹ̀, kí gbogbo akẹsàn ẹ̀ ká tó wọ̀ láyé. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ dáadáa, èmi kọ́ lè máa rán sí wọn. Ah.
Mo ń wí o, ẹnìkan yìí bú wọn mọ́, ẹnìkan yìí bú wọn mọ́. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe é, ẹ lè dàgbà ilẹ̀ Yorùbá. Èèyàn kan sọ nínú ọ̀rọ̀ ẹ̀, mo dẹ̀ rí pé ọ̀rọ̀ ọpọlọ ni tó bẹ́ẹ̀ gbá ilẹ̀ Yorùbá lè ní ọlọ́mọ yìí, kó jẹ́ pé Yorùbá náà ni ó para wọn tán nítorí àìsí ìṣọ̀kan. United Nations kankan ò dé sí nǹkan kan tó fẹ́ bá yín dá sí tán bá rí wípé ń díjì sí ń díjì ni, kò sí nǹkan tẹ́nibọ́dì fẹ́ ṣe. Tọ́ pé ọmọ ìlú sọmọ ìlú ni tán bẹ̀rẹ̀ sí ní gbéná wojú ara wọn. À ń sọ̀rọ̀ ìṣọ̀kan sìn ẹlẹ́ògbà, à ń sọ̀rọ̀ kóun jẹ́ ìṣọ̀kan. Ṣé ẹ kórìí bẹ́ẹ̀ ń pariwo dí òun tìyẹn ń pariwo? À ń wí fún yín sìn, oyè yín ò lọ bẹ̀, ẹ gbọ́ràn ní ìsìn. Ẹlẹ́yin lè mọ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ dàgbò orílẹ̀-èdè, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ ń gbé gbogbo èèyàn ṣépè àwọn ọmọ Yorùbá.
Now, ẹ̀yin èèyàn mi, ṣe gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ? Ṣé wọn pé Yorùbá ní ẹwà èdè, Yorùbá nítumọ̀. Yorùbá máa sọ fún ẹ pé ó, tí Yorùbá bá sọ fún ẹ pé ó, ó yàtọ̀. Ó lọ́dọ̀ Yorùbá ó yàtọ̀, inú ni Yorùbá wà. Tí Yorùbá bá sọ fún ẹ pé ẹ, gbàtó Yorùbá bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ní ẹ, ẹ̀yin, ẹ̀yin yàtọ̀ sí ìwọ, ìwọ yàtọ̀ sí àwọn. Yorùbá la fi ní ẹ gbọ́dọ̀ understand Yorùbá. Bẹ́ẹ̀ ṣe kó pọ̀ yẹn sìn, ẹ kó mi pọ̀ yìí pé ẹni ẹ ò fẹ́ àlàáfíà. Ẹ̀yin náà ẹ ò gbọ́ message mi. Tẹ bá ń gbọ́ message mi, tẹ ń follow mi, ẹ mọ̀ pé mi ò ever, message mi ò ever tako ọ̀rọ̀ àlàáfíà rí láàrin gbogbo àwọn aṣojú ilẹ̀ Yorùbá yìí. Message mi ò tako àlàáfíà rí pé ká jẹ́ kàlàáfíà jọba. Èmi mo pẹ̀lú ẹni tó pariwo àlàáfíà jù. Ìrìn ẹni mo ṣe ń rìn tí ò yá àwọn kan tó ní pé mo láṣìírí, kò sáṣìírí kankan lọ́wọ́ anybody. Nǹkan tí gbogbo àṣẹ lórí social media, social media, internet don't forget. Wọ́n bá wa keep ẹ̀. Nǹkan tí mo mí nìyẹn, màá bá yín wá jáde. So nǹkan tó ní kálukú ṣe is on record. Yẹn ni mo ń sọ. Ìrìn ẹni mo rìn tí ta fi dọ́dọ̀ bàbá Chief Imam, ta fi dọ́dọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà, à ń wà mọ́lẹ̀ ni ibi tá a dẹ̀ ti rí nìyẹn. Ẹ̀yin dẹ̀ lẹ́yìn orí ń bẹ̀ nìyẹn. Ìyẹn ò ní ká máa gbọ́ra wáyé. I keep preaching peace. So ibo ilẹ̀ tí wọ́n ń kó mi pọ̀ mọ́ àwọn tó sọ pé àwọn ò fẹ́ kàlàáfíà wà? Àbẹ́ ìgbọ́ record mo ṣe record fún yín pé kí Yorùbá lè jẹ́ kan. Gbogbo àwọn olórin yẹn pátá ni mo dárúkọ wípé ohun mi kọ́ jẹ́ kan. So báwo lẹ ṣe wá ń kó mi kọ̀ mọ́ wọn pé ẹ wọ́n ní wọn ò fẹ́ àlàáfíà? Àbí mi ò gbọ́ nǹkan tẹ̀ ń sọ dáadáa? Bóyá káwọn èèyàn bá yín tún gbọ́.
Bá tẹ́ ń sọ yìí, ṣáwọn náà kọ́ ló máa wà nínú ìlú yìí? Ẹ̀yẹ̀ ń wá fi lè kún fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè bú Chief Sunday Igboho títí títí tí ẹ bú bàbá Akíntóyè títí tí débi tí Chief Sunday Igboho fi wá pé ó dá o, tó bá rí bẹ́ẹ̀ o, nígbà tí ẹ̀ ń rí òun gẹ́gẹ́ bí ẹni tí ò ní value mọ́ nínú Yorùbá Nation agitation, tó wá publicly announce pé tó òun fi agitation lẹ̀. Ṣe rí táwọn Nigerian politician, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, tán bá ru Chief Sunday sókè tán, tán ru ní agbára, ṣe rí gbogbo àwọn Yorùbá Nation Army, gbogbo Yorùbá Nation kìnìún, gbogbo náà mọ Chief Sunday Igboho. Àárín ọjọ́ kan ẹ̀ ní rí kankan ní wọn mọ́ tí Chief Sunday Igboho bá jáde fún wọn tán. Yorùbá Nation Army kẹ̀, Yorùbá Nation police kẹ̀ níwájú Chief Sunday Igboho. Ó dàgbẹ́ kan gbórúkọ ẹ lókèrè nítorí ìlú òyìnbó tẹ wà kò jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ ronú sí o, ẹ ṣọ́ra yín o. Àfàjẹ́ líle, ẹ ṣọ́ra yín o. Mò ń sọ fún yín o, tí Chief Sunday Igboho bá fi lè para sí Nàìjíríà, tó dẹ̀ bá òkú òun ṣe agitation mọ́, tó bẹ́ẹ̀ lè dìde pé òun fẹ́ láti rẹ́ ní bọ́dì tán pé Yorùbá Nation Army, Yorùbá Nation Police, ẹ lọ sọ pé ta ló sọ̀rọ̀ lásán. Kò burú, eré o.
Ok, kó tó di pé.
Owó tí mo ní ni mo yá yín o, á pè yín kẹ́ ẹ gbámọ̀ràn o. Àfàjẹ́ lílì, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? WhatsApp line ní ni mò ń send voice note sí tẹ́ ń gbọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé máa receive ẹ̀, ẹ má.
Ok, àáfàá lọ send ẹ̀ sí ọkọ̀ tó mọ̀mọ́ send ẹ̀ sí mi náà ni. Ok, yeah, ó sì ń da.
Ó sì ń gbọ́mọ fọ́yàn, ó ń gbọ́yàn fọmọ náà sì ni ojú ìṣedédé ẹnu ọmọ ló sì ń lọ. So nǹkan tí èmi fẹ́ sọ ń bì ni pé ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí, ó ti dójú sísọ. So ẹ mọ àwọn tẹ́ máa direct ọ̀rọ̀ sí, àwọn náà lẹ ti ń sọ yẹn, àáfà Jẹ̀lílì àti Ṣóyẹ kórí bẹ́ẹ̀, group wọn lẹ send ẹ̀ sí. So ìgbà tẹ́ wá send ẹ̀ sí mi ló yà mí lẹ́nu pé kí n tèmi tàgbẹ̀tọ́ lọ́dẹ lèmi wà fún, Àgbẹ̀kọ̀yà lèmi wà fún. Ó dẹ̀ ní memorandum of understanding pẹ̀lú mi àti mission orú àwọn baba chief imam of Yorùbá land yẹn. Àwọn tí mo mọ̀ pàtí tí mo rí blue and white paper work àti digital work tá a ti jọ ṣe pọ̀ nìyẹn, tọrọ wá yẹra wa, tá a sọ̀rọ̀, kì í ṣe pé tá a kàn jókòó tira wa tá a bára wa sọ mọ́ọ̀tì o. So ẹ jọ, ẹ máa clarify things. Ẹ yé kó mi pọ̀ káwọn masberry, ayé kó mi pọ̀ káwọn Lady K, Ọmọlúkà, Baba Lẹ́kìtì kọ́ yé kó mi pọ̀, àròlé 10-10 kọ́ yé kó mi pọ̀. Nǹkan tí n bá gbé ń gbá yín, kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ sọ àwọn èèyàn di resources, ẹ sọ àwọn èèyàn di Maggi àti irú àti iyọ̀, láì ta gàrí fún wọn, láì gba pure water lọ́wọ́ wọn, kọ́ṣà máa mówó wá. Ẹni tẹ́ bá ti wá rí, tó bá ti follow ẹ̀, tó bá jẹ́ fans ẹ̀, àbí tó bá ń bá wọn, àbí tó bá ń patronize nǹkan tó ń tà, ó ti dogun fún yín. Tèmi ṣáà ní pé ìmọ̀ràn tèmi ní kíkọ́ mi rédíò wọn tó sọ táwọn fẹ́ sọ, ẹ má bínú. Tèmi ní fún yín ni pé ẹ má, èmi ò àti pàrọwà fún yín, ẹ má jà, ẹ má jà. Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ lórí yẹn mọ́. Ẹ má tún gbé wọ, ẹ má tún lọ gbé ìkọlù irú bàbá Tinubu tó wọlé yìí o. Tó bá máa bá bàbá Tinubu jà, ẹ jẹ́ kó jẹ́ àwọn outsider, ẹ má jẹ́ kó jẹ́ yín Yorùbá. Àwa Yorùbá la tó lọ la tún ní problem pẹ̀lú bàbá. Ibi tèmi dúró sí nìyẹn o. Torí oníkálukú ló mọ bóyá ọmọlúwàbí bó ṣe tọ́ oníkálukú kò ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹlòmíì, inú ìgbóná ló fẹ́ kó ti máa jẹun, inú wàhálà ló ti ń rí. So bíi tiwa kọ́ o, tabariwọ̀ sí àkọ́ o, but kì í ṣe kí ibi ti pé bóyá a fẹ́ máa fi jàǹdùkú ṣayé òrírọ̀ o. Mo níṣẹ́ tèmi lọ́wọ́ o, ẹ̀bùn mi dẹ̀ tó mi jẹ. Ìmọ̀ràn mi sì ní ẹ̀ for now. You are welcome, sir. Àwọn kan wà tí mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn kọ́ comment, but ẹ̀yẹn kọ́kọ́ jíṣẹ́ tí yín tẹ́ fẹ́ sọ náà.
Tó, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè lénìí, ọba dániwáyé tí kì í dáni fún yàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ yìí, a lè dúpẹ́ lọ́wọ́ ọlẹ̀ tí gbogbo wa ń tẹ̀, tí kò ní bínú sí àwọn gbogbo ẹ̀dá tó ń ṣe òtítọ́ lórí ẹ̀, tí kò dẹ̀ ní lanu gbé wọn mì ní kíákíá, tá jẹ́ kán pẹ́ lórí tòun, kán dàgbà, kán dògbó. Gbogbo ẹnikẹ́ni tó dúró ti ọ̀rọ̀ Yorùbá tinútinú, tí kò ṣàbòsí, tó rí òdodo, tí kò fi dúdú pé funfun, gbogbo yìí ẹni dẹni àwátì, ojú òní tì, ọkàn yín á balẹ̀. Ìrìn àjò ọmọ Yorùbá, mo ti ń pariwo tipẹ́. Mo mọ̀ pé àwọn tí ó máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí wọ́n dẹ̀ mọ̀, tí wọ́n dẹ̀ tún lè ṣe ẹlẹ́rìí sí, wọ́n máa ó yẹ kí a lè rí bíyàn méjì mẹ́ta, torí fídíò yẹn ó pọ̀ nílẹ̀ dáadáa. Mo ní ìrìn àjò tí a ń rìn bọ̀ yìí, ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, mo ní ìjà ń bọ̀. Ọmọ Yorùbá sí ọmọ Yorùbá, mo ní ìjà ń bọ̀, nítorí pé kò sí ọ̀nà òótọ́ nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò táwọn èèyàn rìn. Kò sí ọ̀nà ìyè nínú ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá rìn nínú ọ̀rọ̀ ọmọ Yorùbá yìí. Ibi tí òtítọ́ bá ti wà, ayé ò kì í fẹ́. Àfi ká máa tanra wa, ká máa tanra wa. Ìwọ tó bá bẹ nìkan jẹ́, tó rò pé ó ń ṣàbùkù ẹnìkan, Bíbélì náà ti sọ, ó ní ìwọ abanijẹ́ tó ń banijẹ́ nígbà tí a kò bà ọ́ jẹ́, ó ní ìgbà tí ìwọ bá wá dẹ́kun àti banijẹ́, ó ní àwa bà ọ́ jẹ́ kanlẹ̀ tí kò ní ní àtúnṣe. Ó ní gbogbo ẹ̀ tẹ́ ń ba ìrìn àjò yìí jẹ́, ọ̀run á bà yìí jẹ́, á dẹ̀ ba ìrìn àjò yìí jẹ́ náà ni. Ẹ kí ló dé? À ń pè é ní àrò, ó dẹ̀ tún ronú fún yín. Gbogbo ìgbésí ayé tí kálukú ń lò yìí kò ń ṣe nǹkan gidi, kò ń ṣe nǹkan gidi. Tí a bá dá 20 ọdún á pé, tí a bá dá 30 oṣù á kò ní. Ẹ wo gbàtà tí ń sọ fún yín pé ìrìn àjò tá à ń rìn kò dáa. Àwọn ọmọ Yorùbá, Yorùbá àti Yorùbá sì máa fèsì àdó ipa tí wọ́n máa para wa. Ṣé ìyẹn ló dáa? Alẹ́ àwànú Nàìjíríà tó pé ẹ̀fẹ́ Nàìjíríà mẹ́fà ẹ̀fẹ́ dé kí Yorùbá dúró àti kò Nàìjíríà. Ẹ wá wo ìgbésẹ̀ tẹ́yìn ń gbé tá a bá padà dé nínú Yorùbá náà, ṣé gbèsè tẹ́ máa gbé lọ lélẹ́yìí?
Àwọn ló fẹ́ dá, ó yà wá lẹ́nu.
Ẹ sọ̀rọ̀ ayé di Ọlọ́run, ẹ sọ̀rọ̀ ayé di Ọlọ́run ni. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, wọ́n ní tó olówó bá mòwe ẹ̀, èròjà ló ń bà. Bíi tiwa kọ́, bíi ti tiwa kọ́. Yorùbá ni mí, Yorùbá nìran mi, gbogbo ìyá àti bàbá Yorùbá ni mí. Ẹ gbọ́, Ọ̀yọ́ lèmi náà tí mo ń bá ẹ sọ̀rọ̀, mi kì í ṣọmọ àlè. Ìsẹ́yìn Òrò ni bàbá mi, Ṣakí nìyá mi. Ta ni tawa ni ẹnì tá a pé ta lèmi nílẹ̀ Yorùbá?
Ẹnìkan fẹ́ sọ̀rọ̀ wọlé, ẹnìkan fẹ́ pè wọlé sà, ẹ jọ.
Ah.
Hello, sir.
Hello.
Ó dáa.
Hello.
Ẹ ti wà on.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ ti wà lórí afẹ́fẹ́.
Ok. Àfihàn, ẹ ṣé, mo dúpẹ́. So mo kí bàbá wa Àpótí Ẹ̀rí, ẹ̀kúṣẹ́.
Ẹ káàbọ̀ sà.
Mo kí Comrade Orídọ́gbọ́n.
Bàbá mi, mò ń jẹ́ yìí.
So ẹ máa mọ̀ ṣe lágbára Ọlọ́run.
Àmì àṣẹ.
Voice note tí bàbá pè ní ìsìn, èmi ni mo send the voice note yẹn. So voice note yẹn kẹ̀dẹ̀ rí, bàbá Àpótí Ẹ̀rí kọ́ ni mo direct ẹ̀ sí.
Ok sir.
Ẹ bá gbọ́ láàárín méjì, ẹ rí wípé àáfàá Jẹ̀lí ni mo mention.
Ok sir, ok sir.
So àwọn ni mo send the voice note yẹn.
Ẹ rí i pé later lèmi náà gbọ́, mo dẹ̀ ti ṣe correction lórí ẹ̀, torí ìgbà tí mo kọ́ gbọ́ àfa, mo ní àfa báwo pé, torí mo kàn déédéé jí, mo bá voice note yẹn, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ká yín lára, lẹ fi send ẹ̀ káàkiri sáwọn tó important bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, so inú mi bínú. So tó wá ṣẹlẹ̀ níbẹ̀ ni pé mo mọ̀ pé àwọn náà máa máa gbọ́ mi báyìí sí i.
Yes sir.
Á dáa kí wọ́n gbọ́ àwọn àmọ̀ràn yìí. Ìlú ò ṣe é dá nìkan gbà. Aláwọn èèyàn lóríṣiríṣi, important personality nínú ìlú tó jẹ́ wípé àwọn náà gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ kó tó ṣeé ṣe. Àìbájẹ́ bẹ́ẹ̀, pé group kan bá kàn dá dúró fáwọn gbàgbọ́ àwọn làwọn mọ̀ ṣe, tó wà bá di wípé ẹ̀dìyẹ tún máa máa padà jẹ fún ara wọn.
Ṣùgbọ́n náà ní kọ́
Ẹ̀tàn ló wà ń bẹ̀, bàbá.
Ṣùgbọ́n ní wíwdọ̀gbọ́n pariwo yìí.
Ẹ̀tàn ló wà ń bẹ̀. Kí igi kan wá sọ pé nínú gbogbo inú igbó yìí, òun lọ̀gá, ṣó lè ṣeé ṣe ni?
So kò ṣeé ṣe sáà o, bàbá mi. So wọn là ń gbìyànjú láti sọ fún àwọn ẹni ìbọn tí ó dábẹ́ ni pé wọn ò fẹ́ gbọ́ rárá. Òkè ẹ̀yẹn ẹ ti bí ìṣáná kí èso ògùn sá, because ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday mọ́wọ́ Monday yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ papọ̀ yẹn sì, ẹ sọ fún mi, ṣé bí nǹkan kan náà fi encourage àwọn tó jáde yẹn tán láwọn Yorùbá Nation Police?
Àwọn kan dẹ̀ tún ti ń sá pé àwọn kan lọ sí rán àwọn ọ̀ràn yàn kan ṣe. Kí ni gbogbo
Àwọn tó àwọn bàbá, àwọn tó gbégbèsè yẹn,
Ẹ jẹ́.
Wọn mọra wọn, wọ́n á fèsì nǹkan wọn fúnra wọn ni.
Ẹnìkan wọ́n fẹ́ sọ̀rọ̀ sà.
Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Láti láyọ̀ ti padà sọ̀rọ̀, ó dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ fáwọn làwọn rán wọn, wọn ò lè dínà yẹn. Láti láyọ̀ ti padà sọ̀rọ̀, voice note yẹn ti ń spread káàkiri social media.
Ah ah.
Òun náà ti confess to it wípé àwọn làwọn rán wọn, ní Nàìjíríà gọọmẹ̀ntì dẹ̀ máa gbúrò àwọn láìpẹ́ yìí.
Ẹ ṣúọ̀.
Àwọn àwọn láìpẹ́ yìí.
Bàbá, ṣe àwọn kí program mi, àwọn akọ̀ máa wò pé àwọn mẹ́ta ló ń wò, àwọn márùn ló ń wò. Ibi tí mo ti máa ń ba ó máa ń yà mí lẹ́nu. Gbogbo ayé ló ń gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí sá o. Ẹ ṣúọ̀, torí wọ́n máa gbọ́rọ̀ tẹ́ ń sọ yìí, wọ́n máa gbọ́rọ̀ yìí kílẹ̀ tó ṣú, wọ́n máa gbọ́ o. Àdẹ̀rẹ́dẹ̀ àti fi gbé nǹkan pamọ́ mọ́ ibi tọ́rọ̀ wà yìí o. Tá a bá sọ̀rọ̀, àmàláwa la sọ ni o.
Ọ̀rọ̀ kọ̀rọ̀ kan, èmi náà mọ̀ pé ti gbé mi sí láìpẹ́ ní Black Lion, àgbọ̀ voice note yẹn káàkiri, possibly gan mo lè send ẹ̀ sí yín sà.
Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́.
Orí program Ìjìnlẹ̀ Marcus ló ti sọ̀rọ̀. So àwọn èèyàn dẹ̀ kọ́ ti ọ̀rọ̀ tó sọ yẹn, ó wà lórí péjì àwọn èèyàn.
Ara tá à ń sọ nìyí o. Black Lion tó bẹ́ mi jà, Black Lion tó sọ̀rọ̀ sí mi tí Comrade Ewédọ́gbọ́n gan bínú sọ̀rọ̀ sí ibo àtìgbà yẹn òde padà jọ sọ̀rọ̀ mọ́. Ibo wá ní èmi àti Black Lion ti jókòó? Ṣé surname tèmi ò yàtọ̀ sí surname Black Lion ni, àbí ibo ló ń gbọ́rọ̀ lọ gangan? I don't understand. Ibo ni májẹ̀mú adúláwọ̀ àbí tàgbẹ̀tọ́ lọ́dẹ àbí Àgbẹ̀kọ̀yà ti jẹ́ ló ti jẹ́ òmìnira?
Ṣẹ̀rí játijàti Black Lion nìyẹn pọ̀ jù, garagara ẹ̀ pọ̀, kò ń farabalẹ̀.
Bàbá, kò sí rọ́ńbẹ́.
Ah, mi ò tiẹ̀ fẹ́ kọ́ tún mú ti yín sọ́wọ́ rárá ni o. Ẹ̀yẹ kan ra pass message yìí, mi fẹ́ kọ́ mú ti yín sọ́wọ́ o. Ẹ jọ̀ọ́.
Gọ́rọ̀gọ́rọ̀ gọ́rọ̀ ẹ̀ gọ́rọ̀ ẹ̀ ti pọ̀ jù, kò ń farabalẹ̀ rárá, kò mọ̀ kankan nípa security, kò lè fẹ́ máa control security. Kí ló wọ́n mọ̀ bò ló ti dé security rí?
Àwọn náà ń gbọ́ yín báyìí.
Kí ló mọ̀? Kí ló mọ̀? Mo fẹ́ kó máa gbọ́ mi ni, kí lòun mọ̀ nípa security? Nítorí àwọn ẹgbẹ́ kọ́ ló máa fi káfíńtà kọ́ ló máa fi ṣe olórí àwọn
Àwọn engineer.
Àwọn bábà ṣé ò yàtọ̀ síra wọn? Ṣé nǹkan tó.
Ń ṣe nìyẹn kọ̀rọ̀kọ̀rọ̀ ẹgbẹ́ pọ̀jù kò ń bá mọ̀ràn máa ń ṣe bẹ́ẹ̀ kó lò mọ gbogbo nǹkan tán ni. Fún ara rẹ̀ náà ní ìsinú ọ̀rọ̀ tó sọ yẹn, ó ti rò pa rẹ̀, ó dẹ̀ ń gbé nǹkan tó gbogbo dẹ̀ ń build confidence wọn lé lórí ni wípé àwọn ti ní document tó back àwọn up.
Ah, ọ̀rọ̀ document ò ṣẹlẹ̀ nínú kéèyàn lọ lùfín ìjọba o. Ẹ̀yin lẹ̀dẹ̀ sí lè ẹni tó bá most of them tó ń ṣe lọ agitator yẹn ni ò lè bójú jáde lọ, ti sá lọ tán. Ẹ ọ̀ lè rìn lọ́sàn-án gan kọ̀rọ̀ àwọn tó ní míì tí máa rìn kọ́mọ nǹkan tó máa pè wá sí o. Organisation tí wàá dá dúró wá dá tàgbẹ̀tọ́lọ́dẹ yàtọ̀.
Òkú àtìyàwó kò papọ̀. Àwa wà ńlé ni, àwa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé. Ẹnìkan ò lè jókòó sí nǹkan kan máa sọ pé òun fẹ́ máa rán àwọn iṣẹ́ tí kò yẹ kó òun máa rán. Àwa ò lè jẹ́.
Ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu o. Ní ìsìn yẹn sọ fún mi, document yẹn náà fi ń build the confidence ti Sunday Igboho gbà yẹn kókó máa bọ̀ Nàìjíríà, pé kó fẹsẹ̀ kan sí Benin, kó fẹsẹ̀ kan sí Yorùbá land, pé document yẹn cover ẹ̀, wọ́n ò lè ṣe nǹkan kan fún un. Ok, àwọn tó gbẹ́kẹ̀lé document yẹn sì wọ́n fún wọn àbí wọn fún wọn sà?
That means nǹkan tí ẹ̀ ń sọ sí ni pé ká ní pé document ẹ sà, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan sà. Ẹ make point kan sí, mo fẹ́ kẹ́ ẹ clear fáwọn ọmọ Yorùbá sà. Nǹkan tẹ̀ ń sọ sí ni pé ká ní document, pé document tí wọ́n gbé dání ẹ̀, ó wà lọ́wọ́ àwọn tí wọ́n kó ní radio station yẹn. Ṣé wọ́n àwọn yẹn mú document yẹn dání, àwọn tó lọ, àwọn ọlọ́pàá tó wá arrest wọn dẹ̀ rí?
Ẹ méjì nínú wọn, ṣé ti yá yín? Méjì nínú wọn tó bọ́ aṣọ lọ́rùn wọn báyìí tó ń kọ́ kan méjèèjì papọ̀ yẹn, fídíò yẹn náà tó ń circulate tó ní àwọn ní document lọ́wọ́ tí United Nations ti fún àwọn tó bá àwọn ọ̀pọ̀ pé Yorùbá Nation ti dá dúró.
So nǹkan tẹ́ ń jẹ́ kó yí àwọn èèyàn sí ni pé ká ní pé that same document náà ni wọ́n fẹ́ mú fún bàbá Májàsọ́lá tó fọ́sọ́gbọ́n máa appear nílùú mẹ́jọ lẹ́ẹ̀kan náà àbí ìlú 10 lẹ́ẹ̀kan náà.
Ẹ òun náà fẹ́ mú fún wọn.
Document táwọn ọlọ́pàá Nàìjíríà ò recognize.
Document tí wọ́n recognize tí ò yẹn ò torí ẹ̀ tó kọ́ máa kó wọn. Bàbá tó dẹ̀ ti jẹ́ ti gbé wọ́n tẹ̀lé lé wọn lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn á lọ gbẹ́kẹ̀lé document yẹn.
Blunder yẹn máa terrible gan gbà, ó máa double lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọlọ́run máa yẹ pé lọ́ fi ní kálágbára máa ṣọ́ra ṣe. Tó bá sin alágbára ní gbẹ́rẹ́ pàkọ́, lọ́ fi ní kó tètè máa gbọ́ o.
So ní Document kan náà ń gbẹ́kẹ̀lé tí yóò gbà wọ́n ẹwà àtìgbà tí ṣẹlẹ̀ ń ti ṣẹlẹ̀ ń sìn tó wáyé pé bí wọ́n bá ní ìgbésẹ̀ kan tó lè gbé tàbí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀, ṣé ò yẹ kí ṣẹlẹ̀ ń ti ṣẹlẹ̀ láti Sunday sẹ́ni láti lè rí kí àwọn tí wọ́n gbó?
Ìkànlẹ̀ tó sọ yìí.
United Nations ọ̀nà ti gbé satellite káàkiri. Ṣé United Nations tí ì rí fún kó èèyàn báyìí? Ṣé United Nations tí ì ríran fún ti kó àwọn èèyàn? Satellite wọn ò ṣiṣẹ́ dé ọwọ́ ibi tó ti kó èèyàn. Ṣé ó ti yẹ yín sìn? So ọgbọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí Ọlọ́run tó ń bá ti Sunday Igboho rìn, tó tètè ní òye wípé àwọn eléyìí ẹlẹ́kànjẹ́, afanisíkú, afanisíwà lásán ni wọ́n tó ń jẹ́ kọ́rọ̀ àti ní blueprint àti ní document UN ti sọ̀rọ̀, tó ń jẹ́ kókó sáwọn lórí kan á lọ wá Nàìjíríà. Ṣé lórí pé táwọn yẹn bá lóṣù mẹ́ta mẹ́ta, tó lóṣù mẹ́rin mẹ́rin, tó lóṣù márùn márùn, ṣé lórí pé bí ayé oṣù tí Sunday Igboho máa lò lọ́hùn nìyẹn ni Nnamdi Kanu náà sì sílẹ̀ yẹn tó sì ń bẹ̀bẹ̀ fún.
Bẹ́ẹ̀ni.
Fúnmà yẹn, ìka èèyàn ayé àtọ̀run ni o, bàbá kò sí ẹ̀rí.
Ẹ sà, ẹ mọ nǹkan tó ń dùn èmi báyìí sà. Bàbá, ẹ jọ̀ọ́, mo mọ̀ yí pé ẹ fẹ́ràn bàbá mi Májàsọ́lá. Àwọn kan máa ní kí n yé pè wọ́n ní bàbá, but èmi máa ń pè wọ́n bàbá.
Bàbá ni wọ́n, bàbá gidi ni wọ́n, bàbá
Now ẹ jọ̀ọ́ sà, mò ń bọ̀ sà. Ẹ mọ̀ pé mi ò mò ń sọ kíní kan, mi ò ń fẹ́, mi ò gbèsè yìn ká kankan, but béèyàn bá ṣe ṣe sí wa nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá, làwọn náà gbọ́dọ̀ ṣe pọ́n wọn lé jù bẹ́ẹ̀ lọ ní lọ́pọ̀ ẹni káà náà fi pọ́n wọn lé ni mo ṣe ń pe bàbá Májàsọ́lá ní bàbá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan fẹ́ dá ní wa rú, èmi dẹ̀ ti fi gbogbo wọn lẹ̀ fọ́lọ́run, but oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú ta wà yìí. Bàbá, ẹ bá mi sọ fún àwọn èèyàn wa bẹ́ẹ̀ ṣe pè mí, ẹ pé àwọn náà. Kí ni mo gbé nígbà Lady K? Kí ni mo gbé nígbà ẹ̀ àtọmọlúkà àti bàbá Lẹ́kìtì àti àrólé 1010? Kí la jọ dàpọ̀? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn, because ibi tó ń gbé kíni lọ́sìn, I don't understand. Kí ni tèmi pẹ̀lú gbogbo rubbish tó wà lẹ́yìn sí?
Bàbá, tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ bẹ̀ yín lórí tàwọn tẹ́ mẹ́ńsọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, àwọn ní kẹ́ bẹ̀ tèmi ò lè. Ẹ mọ̀ pé mi ò ń sọmọ tó le. Ìgbà míì ewé dọ́gbọ́n ló máa ń jẹ́ kí n mọ̀ pé nǹkan yìí ó máa kó bá wa tá a bá gbé gbèsè. Èmi ò ń dédé sọ̀rọ̀.
Gbogbo náà ni màá pe contact wọn tí màá bẹ̀.
Mo fọlọ́ ń bẹ̀ yín. Mo rí pé àgbàlagbà lẹni tó pè wọlé, mo rí pé àgbàlagbà lẹni tó ń sọ̀rọ̀. Mo fọlọ́ ń bẹ̀ yín sá, ẹ jọ̀ọ́, èmi náà fọlọ́ ń bẹ̀ yín lọ́wọ́ yìí. Èmi gan support bàbá Kọ́lá Olóòtú àti Recasmo Media tó sọ fún wọn pé bàbá Májàsọ́lá májọ kó bá ẹ.
Tó bá possible, sì fi Yorùbá nation lẹ̀. Yorùbá ti di president. What will be will be. Ìwà wa, ká jẹ́ kí ìwà oníkálukú sọ̀rọ̀ fún.
Ọ̀rọ̀ máa mọ̀ràn bàbá olóòtú o.
Kí lẹ wí?
So tí Sunday Igboho bá lẹ̀ fi lè dé bẹ́ẹ̀ yẹn, wọ́n gbá mọ̀ràn tá à ń bá wọn sọ yìí, tí bàbá olóòtú ń bá wọn sọ yìí, tó bá fi lè dé bẹ́ẹ̀ yẹn, téèyàn kan lọ dún lóhun Yorùbá Nation Army, òun Yorùbá Nation Police.
Ibẹ̀ yẹn lọ̀rọ̀ Comrade Ewédọ́gba ti ṣe pé Yorùbá sí Yorùbá sì máa fèsì ara wọn, torí ó rí i pé wọ́n ti pín kínní, ẹni yẹn ti rí nínú ẹ̀mí pé àwọn people kí ló ń ṣe yìí ló fi sọ̀rọ̀ yẹn. Ó kàn jẹ́ pé tí Comrade Ewédọ́gba bá sọ̀rọ̀, kọ́ ló ń bá wa ṣàánú wọn ni. Ibi táwọn máa sọ̀rọ̀ tí wọ́n gbà dùdú dùdú pàdé àkàrà ni, tìrín tìrín ni lọ́fun. Wọ́n ti ẹ̀rẹ́ rárá, ojú kan lè kalẹ̀ sí àfi sùúrù.
Wọ́n ti kóra wọn kiri yẹn, ẹ̀yẹ lólóyè ń bá wọn tọ̀ títí Sunday Igboho bá fi lè juwọ́ lẹ̀ lé ní pé ó dá o, òun ò ṣe Yorùbá Nation agitation mọ́, òun ò jẹ̀tẹ̀ gbọ́ anything tó ní í ṣe pẹ̀lú Yorùbá àmì Yorùbá kí ni wọn tí òun kan bá lọ sọ pé òun náírà tóun lè dá. Ó dàbí pé wọn ò ní kọ́ńpì ní ti Sunday Igboho.
Ẹ̀mí ò ní fẹ́ kó dàbẹ́ ni pé bóyá à ń wàásù bàbá májàsọ́lá yẹn, káwọn kan ò gbà tiwọn, bó ṣe jẹ́ pé Jésù gan wá sáyé.
Ẹni tó lọ bá ti gbó sókè yẹn máa gbà lọ́rọ̀ yàn náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, bàbá.
Ọlọ́run tí wọ́n kọ́ yà gbà kádàrà. Ọlọ́run ti ní kó rí bẹ́ẹ̀, kò sí ní kọ́kọ́ fẹ́ yìí sí. Tó o bóyá rí nìyẹn o.
Ó dà sà, mi ò mọ̀ bóyá wọn sọ.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá, àdúrà yá gbàsà.
Ẹ ṣe gan. Very soon a máa pe press conference lórí ọ̀rọ̀ gbogbo ayé á gbọ́, gbogbo ayé, a máa pe press conference láìpẹ́ yìí lágbára Ọlọ́run.
Gẹ́gẹ́ bí
So ọ̀rọ̀ yà á lè fi nǹkan tí ò yá àwọn èèyàn yá àwọn èèyàn, because this thing is getting too far. Ẹ ṣe.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ kí àwọn àbáwá tó wọlé, ìrìn àjò Yorùbá kò ń ṣe ìrìn àjò tí à ń ṣe báyìí fúnra wa. Ẹni bá rí ọwọ́ mi dáadáa, ẹ jẹ́ ká ṣe báyìí, ká tẹ ọwọ́ yẹn báyìí, ká jọ mú kọjú kọjú síra wọn. Ṣùgbọ́n tí ó bá ti pé kan ti kọ̀yìn sí kan, ẹ gbàgbé àti níbi tá à ń lọ nìyẹn. Mo sọ, kò ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta pé kí ló dé a ṣe PDP, a ṣe APC, a ṣe APM, kò ń ṣe ADC. Kí ló wá dé tí ọ̀rọ̀ ọmọ Yorùbá pín sí ọ̀nà méjì láti ìgbà tá a ti ń pariwo bọ̀? Tí a bá pe rally, à á jáde. Ẹni ọ̀tún á pe rally, à á jáde. Ẹ́ ìgbà tí wọ́n pè wá fún rally ní wọ́n ní ọ̀rọ̀ Occupy ní Ogun State, àwọn mọ̀ nǹkan tá à ń ṣe, à ń ṣe wèrè náà. Sówó ni ẹnìkan lòun gbé fún wa ni lórí ìrìn àjò yìí ni àbí kí ni? Àwọn máa sọ ojú ọ̀rọ̀, èmi lè búra, mo lè mọ̀gún ẹ̀ ní, èmi ni mi sọ bẹ́ẹ̀. Àjáde fún Occupy lóòótọ́, ṣùgbọ́n gbà tí mo béèrè nǹkan tí a lè fi proof tí kò sí, àwọn yẹn wá padà. Mo ní kẹ́nìbọ̀dì padà. Kí là ń bá ká? Ẹ̀tàn tí wọ́n lọ lò fún bàbá yìí ní Kútọ́nù náà nìyẹn, tẹ́ni ẹgbàlẹ́ fún un ní Badagry, bí Badagry náà ni kó wá dé síbẹ̀. Tí movement bá ti bẹ̀rẹ̀, bàbá máa wọlé. Ẹ̀tàn rú ẹ̀ gbàgbé, ẹ̀ lè fi má wá. Àtúwá ń sọ ẹ̀rí kan jáde sí afẹ́fẹ́ kan sọ̀sọ̀ kí sọ kiri. Ó yẹ kẹ́ ẹ máa ronú yín kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ̀yin lóhùn náà tó bá ti bọ́lẹ̀ kò ń ṣe kó mọ̀. Kálukú wa sọ̀rọ̀ ẹ̀ di orúkọ brother yìí, Black Lion. Anybody sáfẹ́ show champion Black Lion nu ara ẹ̀ kò ń wọ́n ṣe wá sí Nàìjíríà kó wá show Black Lion tó kó àwọn ọlọ́mọ sínú wàhálà báyìí. Ẹ́ àbí mo ṣe ń sọ fún un ni tó wá ń tún náà parọ́ mọ́ wa lóríṣiríṣi ọ̀nà. Mo dẹ̀ gbé ẹṣẹ́ pẹ̀lú ẹ̀ ọgbẹ́ni nípa ọ̀rọ̀ tí àwọn òmìnira àbí kílẹ̀ pé ayé kò sí ètò kẹ́mi pẹ̀lú yẹn. Yorùbá ni mí. Tí a bá rí ọmọkùnrin tó dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti ràn wá lọ́wọ́ pé aṣíwájú ní aláti tẹ̀lé yìí, ṣùgbọ́n gbà tí a ti rí pé kò sí òtítọ́, kí la èmi ò tẹ̀lé nìkan kan sọ́sọ́ adádúró ni. Ẹ́ adádúró ni lórí kíni? Ẹ rò pé àwọn nǹkan tá à ń ṣe ni ṣe agbègbè ibi tá a wà táwọn èèyàn ń fún wa ní threatening, ṣé ẹ̀yin lẹ́ ń bá ilẹ̀ mọ̀ ẹ̀lẹ́ ṣàkóso ayé wa ni? Àbí gbogbo agbègbè wa táwọn olórí burúkú tó ń dẹran kiri inú igbó tí wọ́n fẹ́ pera, kò sí nǹkan tó ń pera wọn. Àwa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé àṣìlẹ́wọ̀ Haúsá mọ̀. Ṣèbí gbàtà lọ sọ́dọ̀ bàbá mi ẹ̀kọ́, bàbá sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo ọmọ Yorùbá, ẹ lọ sinmi báyìí níbi tí ìrìn àjò yìí dé. Kò ń ṣọ̀rọ̀ oṣù kan gan ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, kò dẹ́ ṣọ̀rọ̀ oṣù 2. Ẹ lọ wò ó, fídíò ẹ wà ní ìjọba fẹ́ rí i pé ọmọ Yorùbá ló ń lọ sí president. Ẹ jẹ́ ká dákẹ́.
Kí o gbá ká lọ sinmi. Ẹ jẹ́ kí ẹnì yìí débẹ̀ náà. Tí Yorùbá àti Yorùbá bá sọ̀rọ̀, wọn máa yéra wọn, ṣùgbọ́n Yorùbá pẹ̀lú Haúsá tó bá jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ ó ṣeéṣe kọ́rọ̀ wọn máa yéra wọn. Ẹni bẹ́ẹ̀ kọ́, ẹ gbọ́, ẹ gbà, ẹ ti gbégbèsè yìí, ẹ wá fẹ́ máa lọ rúpọ̀ ẹnìkan. Ṣèbá àwọn kan náà bẹ̀rẹ̀ movement ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àbá àwọn kan ló béèrè ẹ̀? Àwọn ọ̀dà lẹ́nìí. Ṣé gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ movement ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ṣé gbogbo wọn ló sì dúró, ló sì exist báyìí lórí nǹkan yìí? Wọ́n dákẹ́, wọ́n ń wo movement wa ni, torí wọ́n ní pé Yorùbá kò ní òtítọ́. Ìrìn àjò tí a bá rìn tí ìmùlẹ̀ gidi ò bá ti sí bẹ̀, kò sí kankan, àmọ́ máa tanra wa ni. Àgàgà kó wá lọ́jọ́ ibi tó wọ́n ń jáde, anybody á máa lépa ibi tó fẹ́ jẹ, tó fẹ́ mu ni. Ẹ rántí owó tá a kó jọ, èyí tẹ́lẹ̀ dùn bá sọ pé àwọn náà la máa ná. Káàkó jù bẹ́ẹ̀ lọ, kéèyàn kọ́lé ní 10, kó ra mọ́tò 10, tọ́lá máa sọ pé nǹkan kan nu gbogbo ẹ̀, èèyàn ò ní lò, èèyàn ò ní lò ó. Kí wọ́n là ń bá ká? Àwa mú àwa ẹ wá di pé ọmọ Yorùbá sí ọmọ Yorùbá ń ròpò ara wa. Ẹ lágbájá ni o, òun ni ti lágbájá, èmi ni tẹ̀mẹ̀dù. Ṣé nǹkan tá bá dé ọ̀rọ̀ agbágbá Yorùbá Nation náà tán náà, ṣé nǹkan tá fi máa pa, nǹkan tá fi máa ṣe lélẹ́yìí? Ẹ gbogbo ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ àfẹ́ tí ẹ̀ nílà ká ẹ̀ tí ẹ̀ nọ́pọlọ, tí kò sí ọgbọ́n fún yín, kò sí ìmọ̀, kò sí òye fún yín, ẹ yá lọ jókòó, ẹ kẹ́ ẹ lọ jókòó jẹ́jẹ́. Tí ẹ bá bá dé bí ṣe kẹ́ ẹ bá dé, àwọn tó náà yá jáde nítorí bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn ò kì í ṣọ̀dàlẹ̀ o, mi ì dẹ̀ gbowó ìlọ́wọ́ anybody. Bẹ́ẹ̀ ni, àwọn kì í ṣe ọ̀dàlẹ̀. Kí ló dé? Níbo la ń lọ? Ẹsẹ̀ mẹ́fà ilé ayé náà. Ìwọ tó ló fẹ́ pa ẹnìkan, tọ́lá bá ní ìwọ tó fẹ́ lọ pa ẹnìkan lọ́la, tọ́lá bá sọ pé ògàn ní dọ̀là ńkọ́? Ẹ ń ba ẹnìkan jẹ́. Tó bá rán ẹnìkan lẹ́wọ̀n, tó rò pé ó rán lẹ́wọ̀n, tí Ọlọ́run ò bá rán lẹ́wọ̀n ńkọ́? Ìwọ tó rán ẹ lẹ́wọ̀n, tó ló rán ọ lọ, tẹ́ni ẹ bá padà dé látẹ̀wọ̀n, tí ó wá jẹ́ pé ńgbà tó máa dé, òkú ẹ̀ ló wá bá tó ti kú, wá tẹ sàárè ẹ̀ mọ́lẹ̀ ni. Ọlọ́run ló ní ìgbà táwọn kò kálukú wa. Ẹ jẹ́ ká ṣe òtítọ́, ká má ìtòrí nǹkan tí a fẹ́ jẹ, ká máa ṣe kábàkábà kóbókóbó kiri ilẹ̀, kò sérè ń bẹ̀. Gbogbo nǹkan ṣe yìí torí ẹnìkan, torí ọ̀la ni. Kálukú wa ló bímọ kalẹ̀. Gbogbo nǹkan tí kálukú wa lè ṣe lẹ́nìí, ọ̀rọ̀ tán ni tó bá dọ̀la. Èyí tí bàbá Sunday Igboho ṣe, ọ̀pọ̀lọpọ̀ abẹ́ẹ̀bú, àwọn kan á yìn wọ́n á bèbú, àwọn kan á yìn, ṣùgbọ́n dé Elédùmarè mú ẹ̀san tó máa san kálukú. Ẹni tó ṣe búburú, ẹni tó ṣe rere, Kálukú máa gbẹ̀san tiẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni.
Táyé ń bu. àtẹni tó ṣe. Táyé ń bu. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ lè máa pòwe fún àwa tàbí kẹ́ ẹ máa sọ kẹ́tọ́ pé ká máa fèsì.
Ẹ kíní kẹbẹ kejì.
Ah, irọ́.
Ẹ dẹ̀ ní kákẹ́. Ọlọ́run ló.
Ẹ ṣọ́ ara ẹ kí ẹ orúkọ bọ̀bọ̀ yìí tó ń sọ̀rọ̀ orí búkọ̀ lánàá pé àti Mass burial.
Ẹ mass burial nìyẹn tiẹ̀. Ṣègbè òun náà wà ráńdà gbà.
Ṣọ́ ara, wojú mi dáadáa, tún béèrè ní béèrè story mi dáadáa kan sọ fún ẹ. Ṣọ́ ara, èèyàn ní èèyàn lèmi náà o. Ẹ̀jẹ̀ ló wà lára, ẹ̀jẹ̀ ló wà lára tèmi náà.
Mo ti ẹ̀ tí kìyàn proud.
Agbénú ayé jura wa lọ o, adẹ̀ nínú ayé jura wa lọ o. Ẹ má jẹ́ ká máa fi ọwọ́ ara fa nǹkan tí kò yẹ ká máa fọwọ́ ara fa o. Tí èèyàn bá ṣẹ̀wá bíi kìtìká kúkọ́ o.
Ká má lè pera wa bíra wa lé.
Bí èèyàn bá ṣẹ̀wá bíi tìká kúkọ́, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ́ tó gbọ́ Yorùbá.
Ká máa parọ́ òṣì mọ́.
Torí tá a bá sọ kàn sìn ẹ̀ lọ́ta sí ní apààyàn ní.
Wọ́n á bẹ̀rẹ̀.
Ẹni bá béèrè ló máa rí o. Àìlèjà bí tòjó kọ́ o. Ẹni bá béèrè ló máa rí o. Ẹni bá wá òun ló máa rí o. Kí kálukú wa ká mọ nǹkan tá à ń ṣe.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n I want to be silent for now. By the grace of God, we shall come back again.